Àwọn nǹkan mánigbàgbé nípa Gbẹ́ngà Adébóyè Fúnwọntán. Kò sí àní-àní, ọ̀pọ̀lọpọ̀ ni kò lè gbàgbé gbajúgbajà adẹ́rìn-ín-pòṣónú sọ̀rọ̀sọ̀rọ̀ ní Gbẹ́ngà Adébóyè nítorí àwọn iṣẹ́ tí ó gbé ṣe kí ó tó gbà fún ikú lọ́gbọ̀njọ́ oṣù kẹrin ọdún 2003. Ọ̀pọ̀ èèyàn ló mọ Adébóyè oríṣiríṣi bíi Fúnwọntán, Alhaji Pásítọ̀ Olúwo, Àbẹ̀fẹ́, Jẹ́ńgbétíèlè, Ìtú Bàbá Ìta àtàlàyémi Gbẹ̀ngúlò. Ó ti lo ọdún 21 báyìí tí ìlúmọ̀ọ́ká adẹ́rìnpòṣónú yìí ti jáde láyé báyìí. Látúbọ̀ ṣe ìrántí Gbẹ́ngà Adébóyè, a ṣe àkójọpọ̀ àwọn nǹkan mánigbàgbé 10 tí ó ti ṣe ní ilé ayé. Ìkíní ni Gbẹ́ngà Adébóyè ló sọ àwàdà di ìtẹ́wọ́gbà káàkiri. Gbẹ́ngà Adébóyè tí gbogbo èèyàn mọ̀ sí Fúnwọntán ni ó wà lára àwọn ẹni àkọ́kọ́ tó sọ àwàdà kẹ́ríkẹ́rí di ìtẹ́wọ́gbà gbogbo ènìyàn kí àwọn èèyàn míì tó lajú síbẹ̀. Títí di àsìkò yìí, kò tíì sẹ́ni tó lè ti ẹsẹ̀ bọ bàtà Gbẹ́ngà Adébóyè láti àsìkò yìí títí di ìgbà tó lọ sinmi láyà Olùgbàlà. Lẹ́yìn tó ṣe àìsàn tó ní ṣe pẹ̀lú kíndìnrín ní Gbẹ́ngà Adébóyè gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra lọ́dún 2003. Èkejì ní Gbẹ́ngà Adébóyè ló ní orúkọ ìnagijẹ tó pọ̀ jù lẹ́nu iṣẹ́. Nígbà tí a bí Gbẹ́ngà Adébóyè, Elijah Olúwagbémiga Adébóyè ni wọ́n sọ ọ́, ṣùgbọ́n nígbà tí yóò fi kú, ó nira láti lè sọ iye orúkọ tó ń jẹ́ lẹ́nu iṣẹ́. Ìdí ni pé nínú orin àti àwàdà tí ó máa ń ṣe ló ti jẹ́ onírúurú orúkọ bíi Fúnwọntán, Alhaji Pásítọ̀ Olúwo, Jẹ́ńgbétíèlè, Ìtú Bàbá Ìta, Aláyémi Gbẹ̀ngúlò àtàwọn orúkọ mìíràn. Gbẹ́ngà Adébóyè ní ẹ̀bùn púpọ̀ tí kò ṣeé kà. Gbẹ́ngà Adébóyè jẹ́ ọ̀kan nínú àwọn tí ó ní ẹ̀bùn púpọ̀ tó sì ní ìmọ̀ tó pọ̀ nínú iṣẹ́ tó yàn láàyò. Kò sí ìgbà tó bá ń ṣe ohunkóhun kí àwọn èèyàn má rẹ́rìn-ín àríntàkìtì. Sọ̀rọ̀ sọ̀rọ̀ ní olùdarí ayẹyẹ lóde àríyá ni pẹ̀lú. Bákan náà ló tún máa ń kọrin. Ìkẹta, olójú àánú àti onínú dídùn ọlọ́rẹ ni Gbẹ́ngà Adébóyè. Nígbà ayé rẹ̀ àti lásìkò tó kú tán, gbogbo ènìyàn ló ń jẹ́rìí sí pé Gbẹ́ngà Adébóyè jẹ́ onínú dídùn ọlọ́rẹ àti ẹni tí kò máa yẹlé rárá. Ọ̀kan nínú ọmọ Fúnwọntán ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fún akọ̀ròyìn BBC lásìkò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀. Ó ní ó yá bàbá mi kí a mu gàrí ju kí ará ìta má rí oúnjẹ jẹ lọ. Ìkẹrin, amúnimọ̀nà ni Gbẹ́ngà Adébóyè, pàápàá àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń dìde nílẹ̀. Ọ̀pọ̀ ló máa ń pe Gbẹ́ngà Adébóyè ní olùtọ́nisọ́nà fáwọn tó ṣẹ̀ṣẹ̀ ń dìde ní Aláyémi Gbẹ̀ngúlò bí ọ̀pọ̀ ṣe máa ń pè é. Ìròyìn fi yé ni pé Gbẹ́ngà Adébóyè ló jẹ́ kí gbogbo ènìyàn mọ gbajúgbajà òṣèré tíátà Fathia Balogun bí Ìṣáná Ẹlẹ́ta nítorí pé ó ṣe àfihàn rẹ̀ nínú ijó orin rẹ̀ kan. Àwọn ènìyàn bíi Bàbá Gbọ̀nyin, Ẹ̀rẹ̀kẹ́ ní Ṣọ́ọ̀bù àtàwọn mìíràn ló ti ara Adébóyè dìde pẹ̀lú. Ìkarùn-ún, Ọjọ́rú jẹ́ ọjọ́ ọ̀wọ̀ fún Gbẹ́ngà Adébóyè, kì í fi ṣeré rárá. Gbẹ́ngà Adébóyè jẹ́ ẹni tí kì í fi Ọjọ́rú ṣeré nígbà ayé rẹ̀. Àbúrò ẹ̀ kan ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú àwo orin kan tó gbé jáde. Nínú àwo orin náà ló ti sọ ìtàn ayé Gbẹ́ngà Adébóyè kí ó tó di ìlúmọ̀ọ́ká lásìkò náà. Ọmọ Májẹ̀mú ló pe àkọlé orin náà. Ọjọ́rú jẹ́ ọjọ́ àrà ọ̀tọ̀ fún Gbẹ́ngà Adébóyè gẹ́gẹ́ bí ó ṣe sọ. Ọgbọ̀n ọjọ́ oṣù kẹsàn-án ọdún 1959 ni wọ́n bí i. Ọjọ́rú ló bẹ̀rẹ̀ ilé ìwé. Ọjọ́rú bákan náà ló rin ìrìn àjò àkọ́kọ́ rẹ̀ lọ sí ìlú Amẹ́ríkà. Ọjọ́rú náà ló ṣe ètò rédíò rẹ̀ àkọ́kọ́. Ọjọ́rú ọgbọ̀njọ́ oṣù kẹrin ọdún 2003 ló kú. Wọ́n sì sin ní ọjọ́rú ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2003. Ìkẹfà ní Gbẹ́ngà Adébóyè rí ọ̀run kó tó kú. Wọ́n máa ń rí Gbẹ́ngà Adébóyè gẹ́gẹ́ bí ẹni tó ti rí ọ̀run kó tó di pé ó jáde láyé. Ìdí ni pé ó ti kọ́kọ́ kú ní ilé ìwòsàn tí òkìkí sì kàn ká gbogbo àgbáyé kó tún tó wá jí padà. Kò sí pẹ́ lẹ́yìn ìgbà náà ló tún jáde láyé padà. Àsìkò péréte tó lò láyé lẹ́yìn ikú rẹ̀ àkọ́kọ́ náà ló gbé àwo orin kan síta nínú èyí tó ti sọ bí ọ̀run ṣe rí àti ìrírí ráńpẹ́ tó ní lájùlé ọ̀run nígbà ikú rẹ̀ àkọ́kọ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ nínú àwo orin náà, ó ní òun kú, òun sì rí Ọlọ́run, ṣùgbọ́n dá òun padà láti lọ parí iṣẹ́ tó rán òun láti gbé ilé ayé ṣe ni. Bákan náà ló ní Ọlọ́run sọ fóun pé tí òun bá kú, wọ́n gbọ́dọ̀ sin òun pẹ̀lú Bíbélì àti ìwé orin. Àwo orin rẹ̀ yìí sì ló dá onírúurú awuyewuye sílẹ̀ láwùjọ lásìkò náà. Ọdún Ayọ̀adélérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.